Kò sẹ́ni tó rò pé irú nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ láyé. Kò sẹ́ni tó ní lọ́kàn pé irú ọjọ́ bẹ́ẹ̀ yóò wáyé lásìkò yìí. Bẹ́ẹ̀ gbogbo wọn ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí ni wọ́n ń kọrin pé èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí. Orin yìí ló gba ẹnu gun alólùfẹ́ orin fújì, pàápàá àwọn olólùfẹ́ ọba orin King Dr. Saheed Òṣùpá Akórèdé Àyìnlá Ọmọńlá àti Alhaji Wasiu Alabi Pasuma Ọ̀rọ̀bọ̀kíbíọ́ Creator, nígbà tí ìròyìn náà kàn wọ́n lára pé Mandator lọ kí Paso nínú rẹ̀ tó wà ní ọmọlé tẹnikálùkù ń fò sókè. Àwọn olólùfẹ́ fújì ń dunnú, wọ́n ní irú eléyìí la fẹ́ o, ni wọ́n bá ń kọrin ọ̀rẹ́ la ó máa ṣe, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò já mọ́ o, ọ̀rẹ́ la ó máa ṣe. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni wọ́n ń kọrin nígbà tí wọ́n rí fídíò ibi tí ọmọ ńlá ìyẹn Saheed Òṣùpá pẹ̀lú àwọn ìsọ̀gbé rẹ̀ tí wọ́n lọ sílé Àlàbí Wàsíù Pasuma Wonder, ìjọba fújì káfàtà. Kíní ọ̀gán ya Pasuma lẹ́nu nígbà tó ní Saheed Òṣùpá. Ohun tó sọ ni pé nílé Pasuma náà méjì bá fara wọn lọ́wọ́, wọ́n fa wọn nù pálọ̀ Pasuma lọ. Ibẹ̀ ganan ti fomi jomi tó rú ọ̀rọ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa bó ṣe yẹ kí ìrẹ́pọ̀ wà láàrin àwọn onífújì. Saheed Òṣùpá ló kọ́ gbẹ́nu ní ọ̀rọ̀ ọ̀hún. Ó ní kí là ń bára wa jà fún gan-an, kí gan là ń sọ̀tì ara wa fún. Kò sóhun méjì tó yẹ wá lágbolé fújì báyìí ju ìrẹ́pọ̀ àti ọ̀rẹ́ lọ, nítorí pé kò sáǹfààní kankan nínú ká máa bára wa jà. Ó ní ọyọ ọba orin tí mo jẹ yìí gan sáǹgbà sálárì ni, àbí agbègbè múnára lágbolé fújì náà ni. Ní Pasuma náà bá gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, òun náà ní kò sóhun tó dáa jù kí àwọn onífújì máa bára wọn ṣe lọ. Ṣáájú ọjọ́ yìí, níbi ayẹyẹ 50 ọdún gbajúgbajà olórin Islam ní Alhaji Ahmad Najimudeen Aláwìyé, níbẹ̀ gan ni gọ́ngọ́ ti kọ́ sọ, níbẹ̀ gan ni ọba fújì ìyẹn Dr. Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn, olórí ọmọọba Akilẹ̀ tìjẹ̀bú, ó ti wà lórí stage. Bẹ́ẹ̀ ni ọba orin King Saheed Òṣùpá náà wà lórí stage. Ìjọba fújì fúnra rẹ̀ Alhaji Wasiu Alabi Pasuma òun náà wà lórí stage. Àwọn mẹ́ta ni wọ́n kọrin papọ̀ níbi ọjọ́ bíi Aláwìyé, ní wọ́n bá forin sọ̀rọ̀ pé ìtọ̀tẹ̀ kò dá alágbolé fújì yìí. Bí K1 The Ultimate bó ṣe kọrin bẹ́ẹ̀ ló kí gbogbo àwọn onífújì, ó kí Atawẹ́wẹ́, ó kí Òbésèré Arápálá, ó kí Kàdóso lábẹ́òkúta, ó kí Rasidi Mèrègé ńbàdàn, wọ́n kí Rẹ̀mí Àlùkò, gbogbo wọn á dẹ̀ forin kíra wọn pé kò síjà lágbolé fújì mọ́ o. Bẹ́ẹ̀ ni Òṣùpá náà kọrin, ọkùnrin náà bá forin kìlọ̀ fáwọn tó fẹ́ dájà lágbolé fújì. Ó ní káwọn tó fẹ́ dájà lágbolé fújì kí wọ́n ṣọ́ra wọn gidi gan o, nítorí pé ọ̀tẹ̀ ìjà kò sí lágbolé fújì mọ́ o. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ènìyàn wọ́n ń dùn, wọ́n ń dùn, ara wọn yá gágá pé Pasuma àti Saheed Òṣùpá wọn bára wa jà mọ́ o. Òṣùpá lọ kí Pasuma ńlé, gọ́ngọ́ mà sọ lọ́jọ́ yìí o. Ẹ̀yin náà wo fídíò náà.
Wọ́n ní kan jù báyìí lọ, àjọṣepọ̀ kan jù báyìí lọ. Bàbá alájà, màmá gbogbo wa náà ni alájà ṣàlàyé sílé wà lamẹ́ríkà sí ara
Gate one ẹ tẹ́ bá ti béèrè.
A sọ̀rọ̀ lórí fóònù, fídíò kọ̀ gbogbo ẹ̀. Àwọn managers àtàwọn tó jọ ń ṣiṣẹ́ látijọ́ tí alájà ṣàlàyé àti sin màmá báyìí náà ti wà níbi ìjọ mẹ́jọ. Ó dẹ̀ ń pè wọlé, àjọ ń sọ̀rọ̀. So, Ó wà l'Amẹ́ríkà, wọ́n ṣiṣẹ́. Ó wá dé. Ó tún wà pé ó yẹ kóun tún wà. Ó ti ṣe nọ́mọ̀ náà, tó ti fi nǹkan ránṣẹ́, ó ti fi màálù ránṣẹ́, ó ti fi owó ránṣẹ́, ó ti ní káwọn oníjà wá ṣá ẹ̀, kán wá dúró bí kán wá ṣe ojú. Nǹkan kan gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ó tún wá dé, ó tún wá ní òun ṣáàtú gbọ́dọ̀ wà. Ayé èèyàn, tẹ bá ní pé bóyá Saheed Òṣùpá àti Pasuma issue wà, ṣe ó clear báyìí?
E don clear.
Ó clear báyìí. One love because ìjẹ́ ọgán nìyẹn, kò sí anything tó jẹ́ àwọn àgbà Àgbà ti dé, àwọn ọmọ wa ti wà yunifásitì, àwọn ọmọ wa ń lọ bá.
Má tún wá bẹ̀.
A ti fẹ́ ṣe tuntun, a fẹ́ ṣe
Bóyá wà gan, ẹ má kí n parọ́ fún yín, ẹ jẹ́ ń já yín, ju ẹ ti máa wá.
Ó ti lọ, ó ti lọ.
Jẹ́ kó mọ̀ 20 million ni o. Gbé síbẹ̀.
Price wà ń bẹ̀.
Ó bú mi, mo bú padà.
Ẹ̀yà lọ sóòtù ààrẹ
Àjàmọ́.
So, it's coming.
Yeah.
Let's go. Sọ́kò ti lọ.
Ó ti lọ. Let's go.
Ọlọ́sẹ̀ aláwàláyé.
Aláwàláyé. Musa aláwàláyé.
Yóò ní tí yín obi àti ń rówó.
Audience, audience, audience.
Lọ́pọ̀, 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 lọ́pọ̀.
Audience.
Ẹ ní fojú sunkún wa, àná. Àmín. Ẹ máa ní ẹlẹgbẹ́ Ọlọ́run.
Ó ti lọ.
Sọ pé ó ti.